Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ aṣálẹ̀, ilẹ̀ àwọn Fúlàní, ilẹ̀ Haúsá. Tó irú wá sílẹ̀ yẹn tá ti bímọ tó 99, tó bá sọ ní ọmọ ẹgbà 20,000, ok náà kéyìn Mẹ́kà mẹ́nu báyìí, ẹgbà 20,000 yìí ẹgbẹ́ kíbà play play. Wásílà sọ̀rọ̀. Wásílà lóun fẹ́ case tó mọ̀ wípé receipt táwọn gbé kalẹ̀, ó mọ̀ pé irọ́ ni. Ó mọ̀ pé gbogbo ayé ti padà gbé receipt yẹn síta pé irọ́ náà pa. Imagine, ta ló kọ́ Wásílà pé ó yá, ẹ edit receipt ẹni wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀? Ta ló kọ́ Wásílà? Ta ló kọ́ Wásílà? Sọ̀rọ̀ jàre, ọmọlúwàbí.
Ẹ jẹ́ ká fi wọ́n sílé ẹjọ́ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ kó Ọlọ́run Ọba ṣe nǹkan. Ẹ jẹ́ ká tiẹ̀ kó sí Ọlọ́run láàrin yìí. Bóyá mo wá jẹ̀bi wọn, bóyá wọn jẹ̀bi mi, ẹ jẹ́ ká tiẹ̀ jọ jẹ́jú pé ká jọ kò wọ́n sà. Wọ́n bẹ̀ yín, àtẹ̀yìn àgbàlagbà, àtẹ̀yìn Kìrìsìtẹ́nì, àtẹ̀yìn Mùsùlùmí, kódà àtẹ̀yìn tẹ́ ẹ̀ darapọ̀ mọ́, tẹ́ ẹ̀ pẹ́ ẹ̀yìn mi ni gbogbo yín wà. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Ẹ jẹ́ ká gbàgbé nípa àwọn olóòlù. Mo mọ̀ pé ẹ lè ràn mí lọ́wọ́ tí ò ní sí pé ẹyin alọ́ ń gbìjà, alọ́ ń bá wọn lóòlù. Mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi ni. Ẹ fà àwọn olóòlù lẹ̀, ẹ jẹ́ kí ká fèsì ayé ìsinmi dandandandan. Gbogbo nǹkan tá a fẹ́ fi bá wọn jà yẹn, ẹ fi ran èmi lọ́wọ́ èmi náà.
Ó sọ́ọ́lẹ̀, ẹ bá mi gbé fún Wásílà. Wásílà sọ́ọ́lẹ̀, ọmọ pẹ́ ọmọ méjì fẹ́yàn kan, mo gbé fún ẹ o. Ó ní gbogbo owó tẹ́lẹ̀ kó lọ sí kóòtù yẹn, ó ní ẹ kó fóun, ó ní ẹ fi ràn òun lọ́wọ́. Ẹjọ́ tó lọ́wọ́, mo fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀yìn tẹ́ àìmá pé ló lè nà. Ọmọ pẹ́ fẹ́ jẹun sókè yìí, ayé jẹun sókè la wà yìí, ayé jẹun sókè. Ó ní gbogbo tó fẹ́ kó lọ sí, ẹ ṣáà máa gba lọ́ọ̀yà. At least ẹjọ́, èló lówó lọ́ọ̀yà nísìn? Tí wọ́n bá fẹ́ gba lọ́ọ̀yà tó fẹ́ ṣe case pẹ̀lú olóòlù, bí èló lèèyàn lè gba lọ́ọ̀yà? Ẹjọ́, ẹ̀yin tó bá wà ní field yẹn, bí èló lèèyàn lè gba lọ́ọ̀yà láti bá olóòlù fa case? Because gbogbo ẹni tó fẹ́ gba lọ́ọ̀yà tó fẹ́ bá olóòlù jà, gbogbo ilẹ̀ Yorùbá ló máa bá jà lọ́wọ́ yìí. Yorùbá á ti jí, everybody wá ti jí. Ọgbà wá sí láà, ọgbà ọgbà gbá sí ọmọ yìí, ó ń gba lórí ẹ̀ burúkú burúkú, á da fún ẹ, ò ní ṣubú dànù. Wá sí láà, I love you so. Ọmọ tó já, ọmọ tó gbọ́n, ọmọ ọpẹ́ sàálà o. Wá sí láà, wọn máa sanwó àwa ògbóró fún wa o, máa sanwó ògbóró náà, ò ní sanwó bá wa. Àwa ìyá àgbòrò máa fún wa sẹ́tù wa. Wá sí la, ọmọ ọgbọ́n, ọmọ ọgbọ́n ní ọgbà ọgbà gbá tiri gbágbá, ọmọ tó já tún sọ fún wọn jàre.
Ẹ̀yin àgbàlagbà, àtẹ̀yin Kìrìsìtẹ́nì, àtẹ̀yin Mùsùlùmí, kódà àtẹ̀yin.
Àtẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ kówó wá kẹ́ support Wásílà against olóòlù. Àtẹ̀yin Mùsùlùmí, ẹ jọ, bí èlò lèèyàn lè gba lọ́ọ̀yà? Èmi náà fẹ́ join wọn gba lọ́ọ̀yà. Wọ́n fẹ́ bó lóòlù jẹ̀bi kó fẹ́ gba lọ́ọ̀yà. Ẹ jọ, èlò ló máa ń gba lọ́ọ̀yà? Lọ́ọ̀yà tó lè bá olóòlù fa wàhálà. Ìyá mi, mo dúpẹ́ yẹ ẹ̀dá. Ẹ jọ, èlò ló ń gba lọ́ọ̀yà? Ẹ̀jẹ̀ bá jẹ́ lọ́ọ̀yà, jẹ́ ká mọ̀ lórí field. Ẹjọ́ tó yọ lọ́, mo fẹ́ gba lọ́ọ̀yà, mi náà fẹ́ support. Wásílà ọmọ ọpẹ́, sọ̀rọ̀.
Ká tiẹ̀ jọ jẹ́jú pé ká jọ kò wọ́n sà. Mo Àtẹ̀yin àgbàlagbà, àtẹ̀yin Kìrìsìtẹ́nì, àtẹ̀yin Kódà àtẹ̀yin tẹ́ ẹ̀ darapọ̀ mọ́, tẹ́ ẹ̀ jẹ́ pé ẹ̀yìn mi ni gbogbo yín wà.
2 million. Lọ́ọ̀yà ṣájà ń bèèrè.
Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Ẹ jẹ́ ká gbàgbé nípa àwọn olóòlù. Ẹ lè ràn mí lọ́wọ́ tí ò ní sí pé ẹyin alọ́ ń gbìjà, alọ́ ń bá wọn lóòlù. Mo rò pé nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi ni. Ẹ fà àwọn olóòlù lẹ̀, ẹ jẹ́ kí ká fèsì ayé ìsinmi dandandandan.
Wásílà ọ̀dẹ̀ ní ẹgbẹ́ account number síta. Lẹ́yìn eléyìí sìn, ibi tó bá máa ṣe wàá wá kúnlẹ̀, wàá máa yí lẹ̀lẹ̀. Ẹjọ́ o, àwọn olóòlù wọ́n ti ṣe kíní kan. Ọ̀gbẹ́ni, àsìkò yìí lọ opportunity yìí gan o, lọ opportunity wàhálà 100 lọ́yà ní 100 million. Ọlọ́run Ọba, 100 million. Tí Wásílà bá rí 100 million, kí ló lè fi ṣe ná? Mò ń bọ̀ lórí yẹn, ẹ ká máa gbọ́ òun Wásílà lọ. Bọ̀bọ̀ ọmọ yìí, ó ní ọpọlọ burúkú burúkú. Sọ̀rọ̀, Wásílà.
Ẹ̀yin àgbàlagbà, àtẹ̀yin Kìrìsìtẹ́nì, àtẹ̀yin Mùsùlùmí, kódà àtẹ̀yin tẹ́ ẹ̀ darapọ̀ mọ́, tẹ́ ẹ̀ jẹ́ pé ẹ̀yìn mi ni gbogbo yín wà.
Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Torí Ọlọ́run ọba.
Ọba bí a máa rí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká gbàgbé nípa àwọn olóòlù. Mo mọ̀ bẹ́ẹ̀ lè ràn mí lọ́wọ́ tí ò ní sí pé ẹyin alọ́ ń gbìjà, alọ́ ń bá wọn olóòlù. Mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi ni. Ẹ fà àwọn olóòlù lẹ, ẹ jẹ́ kí ká fèsì ayé ìṣòro dandandandan. Gbogbo nǹkan tá ti bá wọn jà yẹn, ẹ fi ran èmi lọ́wọ́, kí èmi náà lè ràn ìyá mi lọ́wọ́, bí ilẹ̀ tó lè ràn àwọn èèyàn mi náà lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ tó rí Ọlọ́run, ṣé ọ̀rọ̀ tí Wásílà sọ yìí, jokes apart, so make sense àbí kò make sense? Wípé gbogbo tó fẹ́ kó lọ sí kóòtù yẹn, ẹ kó fóun, kóun lè ràn ìyá òun lọ́wọ́, kóun tún lè ran àwọn ẹlòmíì lọ́wọ́. Development la fẹ́, a fẹ́ ogun, a fẹ́ wàhálà, a fẹ́ jà nílẹ̀ Yorùbá. Ìyá wa kan sọ pé ₦100 million làwọn fẹ́ gbà owó lọ́ọ̀yà. Wàhálà, ẹ ti pàwọn èèyàn, ẹnì kan ló mọ̀ gba 20 million out, 20 million, 100 million. Àmọ́ ẹ̀ta máa lọ fún sùn, half lawyer 20 million, full lawyer 50 million. Yorùbá wí fàǹsà láì lè pa mí. Ẹ wo, ẹ bá wa, èmi ò bá yín jà, ẹ̀yin mùsùlùmí wọn, èmi mọ̀ pé mi ò lè bá yín jà tó mọ̀ pé onírọ́ ni yín. So ẹ tí ẹ̀ bá ti mọ̀, èèyàn kí máa ń èmi àti yín ò lè jà. 100 million owó lọ́ọ̀yà, ó yá, mo challenge yín, mo double challenge yín, mo triple challenge yín. Ẹ kó 100 million fún Wasila, ẹ jẹ́ kó fi ṣí ṣọ́ọ̀bù. She's a smart girl. Ọgbà ẹ tó lè wọ pé ó jókòó rò pé wọ́n ní kó máa ro lóòlù, kóbìnrin má jáde wo lóòlù. Àwọn àfáàlẹ̀ tó tẹ̀ bá ro lóòlù, wọn kò ní ṣẹlẹ̀. Ó wò pé kí lòun lè ṣe. You will see she is smart. Ó kàn lè lọ sí negative way, ẹ build ẹ kó máa lọ sí positive way. Ó lọ tint irun ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, ó lọ wọ aṣọ ọkùnrin. Mo mọ̀ pé ọyàn ẹ̀ kò ní wọ bra, á fi kíní kan tẹ ọyàn ẹ̀ mọ́lẹ̀, kòsó náà lọ mú díẹ̀, á fi kíní kan tẹ ọyàn ẹ̀ mọ́lẹ̀ ni. For him to create that kind of scenario láti lọ fi wo olóòlù, and for, I mean, for him, for her to create that kind of scenario láti lọ fi wo olóòlù, she is smart. Mẹ́rin àwọn tó ń ṣe yahoo lẹ́nu tó bá tí Nàìjíríà bá build wọn, wọ́n máa ṣe tó dánú Nàìjíríà tó ní jẹ́ negative way. Ẹ fún ní 100 million yẹn, ẹ jẹ́ kí Wasila ṣí ṣọ́ọ̀bù, kó gba àwọn èèyàn síbẹ̀. I am advocating for Wasila. Ó ní ẹ help mi. At least àwọn tó dìde fún Wasila, wọ́n ṣà lé ní, má pè mí nísìnyí, mo ń ṣe nǹkan lọ́wọ́. Àwọn tó dìde fún Wasila, wọ́n ṣà lé níbi, wọ́n lé níbi bíi 200. Tẹ́wọ́dá 1 1 million, that is 200 million. Ẹ bá wa kú fún Wasila, ẹ jọ. Sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn, alamukumu láì aná, kúlíkúlí láì aná, dóńkúà láì aná, àkàrà láì, all na lie na lie, wàláì na lie. Tinubu ní tẹ́wọ́ gbọ́ tí Àtìkù sọ pé wàláì na lie, ó ní wàláì na lie, irọ́ ló pa, irọ́ ni. Please help Wasila. Ẹ bá wa wá help Wasila ọmọ dáadáa. Ó tún rántí yẹ, ó tún rántí ẹ. You see, she is smart. Ó ní ẹ ràn òun lọ́wọ́ kóun lè tún ran àwọn èèyàn lọ́wọ́. Tí Wasila bá ṣí ṣọ́ọ̀bù nísìn tó ń tajà, á gbà àwọn ọmọ síbẹ̀, á máa sanwó ilé yẹ, á máa help àwọn èèyàn bí ó lọ́mọ, á máa rán ọmọ ẹ̀ lọ sí school. Please help Wasila, for God's sake. Ọgbà lálẹ́ ọmọ ọmọ oró, wọ́n ti fún ní ìjáàbù tipátipá wo, wọ́n ń gbé pọ́nrán bò wá báyìí pọ́nrán.
Ẹ jẹ́ ká gbàgbé nípa àwọn olóòlù. Mo mọ̀ pé lè ràn mí lọ́wọ́ tí ò ní sí pé ẹyin alọ́ ń gbìjà, alọ́ ń bá wọn olóòlù. Mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ lè ṣe.
Olóòwò fẹ́ jàgídíjàgan.
Ẹ fà àwọn olóòlù lẹ̀, ẹ jẹ́ kí
Kó máa tàbáyà. God bless you.
Gbogbo nǹkan tá ti bá wọn jà yẹn, ẹ fi ran èmi lọ́wọ́, kí èmi náà lè ràn ìyá mi lọ́wọ́, bí ilẹ̀ tó lè ràn àwọn èèyàn mi náà lọ́wọ́, káwọn náà lè mọ̀ wípé táwọn ṣe fún wọn àwọn.
Ṣe rí pé àwọn èèyàn wà ní ẹ̀gbẹ́ yẹn tí wọ́n need the help? Ọwọ́ ènìyàn lẹ́ ń wò yìí o, tí wọ́n ń sọ̀rọ̀ sí Wasila lẹ́nu. Many Muslims, many hijab many. Wasila tó bá fún 100 million nísìn, kò ní ṣìjáàbù mọ́ lórí bóyá ìwà yẹn nísìn. She need help. Tí àwọn oníṣẹ̀ṣe bá tán bá mú Wasila wọlé, wọ́n máa mú wọ gbójú o, wọ́n á dẹ̀ fún bí i 50 million, wọ́n máa lọ ọmọ ọlọ́pẹ́. Ó ti dàyà afá nìyẹn. Wasila máa, ó máa padà di àpẹ̀tẹ̀ bí ayọ̀ Ọ̀rúnmìlà. Ẹ fún ní 100 million o, ọ̀rẹ́. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń wá àwọn èèyàn síṣẹ́ ṣe wàá ń bẹ̀, ẹ bá wa Wasila síṣẹ́. Ó kù ti ń jẹ́ Wasila olóòlù. Ẹ bá wa wẹ̀ síṣẹ́ ṣe ìbẹ̀ tẹ́ bá wa fún àwọn àfáà ní ọdún kan, táwọn tó máa ṣe láàrin ọdún kan, lẹ́yìn ọdún kan tó bá ti wẹ̀, tó bá ti fún lówó, ẹ bá wa wẹ̀. Ẹ̀kún wọn kó bá mú ìdí nìna tọ́lọ défìlà sí mú ìdí nì lórí lọ́dọ̀ Àgbàlá Gabriel. Wọn kó bá mú ìdí nìna. Ọmọ ọmọ ọgbọ́n ni Wasila, pé àfọgbọ́n ṣe tiẹ̀.
Olóhùn fẹ́ ẹ má jà nítorí mi ní ẹ má jà.
Ká fèsì ayé tèmi gangan. Gbogbo nǹkan tá a fi bá wọn jà yẹn, ẹ fi ran èmi lọ́wọ́, bí náà lè ràn ìyá mi lọ́wọ́, bí ilẹ̀ tó lè ràn àwọn èèyàn mi náà nìyẹn.
Ẹ wo ní tí Wásílà ń gbé.
Káwọn náà lè mọ̀ wípé táwọn ṣe fún wọn, àwọn sì ní débi rere ni. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dójú ti àwọn tí wọ́n sọ pé Wásílà lọ́wọ́ lónìí. Ẹ fún Wásílà lówó, ẹ gba ṣọ́ọ̀bù fún, ẹ mọ lọ sí, ẹ má lọ sí Mẹ́kà o, because wasting of money ní 10 million lọ sí Mẹ́kà o. Ẹ rán lọ sí school. Wásílà ò tí kọjá school. Ẹ bá wa rán lọ sí school káwọn oníṣẹ̀ṣẹ̀ lè mọ̀ wípé wọ́n ti débi ire ni. Ọ̀tá tó lé mi débi tí mo dé, ire ló fi ṣe. Aláì wọ́n ní wọ́n ní sèmi ni mo lọ́ọ̀yà Wásílà kò dé, má bù mí o, ẹ má bù mí.
Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín nìyẹn. Káwọn lè mọ̀ wípé nǹkan táwọn ṣe fún mi lásìkò táwọn ṣe, àwọn ṣe tàwọn, àmọ́ Ọlọ́run jẹ́rìí agbára rẹ̀.
Bẹ́ẹ̀ni, Allahu Akbar.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ ká fi ogun sílẹ̀, ẹ jẹ́ ká lé progress, ẹ jẹ́ kí ẹ sì mí débi sí rere, ẹ sì mí síwájú, ẹ jẹ́ kí n rà ló gbà lórí ayé lórí iṣẹ́. Ẹ pa owó lọ́nà lẹ́sàáyè fún un tó lọ ṣe tó bá jẹ́ tó bá ṣe ń ṣe nìyẹn, kọ́lọ́wọ́n bá kó dá ẹjọ́.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni.
Àmọ́ èmi mo bẹ̀ yín, mo rọ̀ yín, fi àánú tèmi,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi náà bẹ̀ yín. Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Ojú àwọn tó wà lẹ́yìn àti ìyá mi gangan, torí opó ni, kò dẹ̀ níyàn kankan, kò ní níwájú, kò ní lẹ́nu.
Ẹ ṣe pé ìyá Wásílà fine, yẹ pé ìyá ẹ fine gan, olóko nìyá hàn. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, abẹ̀yìn ni. Owó lọ́ọ̀yà tó máa fi gba sí lọ́ọ̀yà, tó máa fi máa wọ́ mọ́tò, máa fi máa mọ́tò lọ sí court every time, ẹ bá wa fi ran Wásílà lọ́wọ́. Olóòlù, àwọn olóòlù ò bínú, àwọn oníṣẹ̀ṣe wọn ò bínú, everybody ò bínú mọ́. Àṣírí ti tú. Yorùbá, èèwọ̀ ló máa ń gbèjà rẹ̀, olóòlù ti gbèjà rẹ̀. Àṣírí ti tú pé receipt tẹ gbé jáde fake ni, ẹ lọ edit ẹ ni. Àwọn olóòlù ò dẹ̀ bínú, wọn láwọn ò gbé yín lọ sí kóòtù. Wásílà náà sọ pé òun ò ṣe ẹjọ́, olókùn lòun ò ṣòkú. Ẹlẹ́fẹ́ pa màálù, Wásílà ní ẹ kówó fóun, ẹ bá wa kówó fún Wásílà ẹjọ́. Wásílà máa dáa fún ẹ, ọmọ dáadáa.
Ẹ pa owó lọ́nà lẹ́sàáyè fún un tó lọ ṣe tó bá jẹ́ tó bá ṣe ń ṣe nìyẹn, kọ́lọ́wọ́n bá kó dá ẹjọ́. Àmọ́ èmi mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ fi àánú tèmi, ẹ ṣàánú fún mi kí n lè tọ́jú àwọn tó wà lẹ́yìn àti ìyá mi gangan, torí opó ni, kò dẹ̀ níyàn kankan, kò ní níwájú, kò ní lẹ́nu, opó ni ìyá mi. Mo dẹ̀ fẹ́ tọ́jú ẹ̀, mo fẹ́ sọ wọn fún, mo fẹ́ kó jẹ wọn mọ́ nílé ayé tá a wà yìí. Ẹ wá ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Mo fọ́rọ̀ ọba, mo fi bẹ̀ yín, mo bẹ̀ sí ànábì Muhammad.
Sallallahu alaihi àkóbá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fà wọ́n lórí rẹ̀, ẹ jẹ́ báwọ̀ tó yóò ṣe lórí ìṣòro ìjọba àgbà. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà.
Wọ́n kọ̀ tiẹ̀, wọ́n kọ̀ tiẹ̀. Àwọn èèyàn pé Wásílà ò tí ì sọ̀rọ̀ tán. Push, push more, push more. Wásílà, àyàn kan ní Wásílà tán bá ti fún 100 million, táwọn máa fi rí next year ń ṣe máa di ifá wá sílé o. Ẹ bá mi kọ ifá wá sílé, ifá wá sílé. Wásílà máa di ifá wá sílé. A máa sọ ní ifá wá sílé àbí Ọ̀ṣun wá sílé, olóòlù wá sílé. Ẹ̀pọ́n tí ń jẹ́ wá sílé olóòlù, ifá wá sílé lè máa jẹ́ sí ifá wá sílé wàhálà ẹ̀ dá.
Àgbàlagbà mùsùlùmí gbogbo tó kí gbogbo yẹn pátá ilẹ̀ dúpẹ́ ìparí nínú ayé mi àti nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó ń dàrú mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín pátápátá, mo dúpẹ́ gbogbo yín pátá. Ẹ̀yìn sọmọ rẹ̀.
Àṣẹ.
Ẹ̀yìn fún fún aya, ẹ̀sìn ní fún ara yín. Ẹ̀sìn mo dúpẹ́. Ẹ̀yìn fún pàtàkì ẹ̀yìn ní fún ọmọ mi ilé ayé yín. Ṣé ẹni yóò gbogbo àkókò ìyá àti táyì àwà yìí, mo fẹ́ fi bẹ̀rẹ̀ yín, mo fẹ́ rọ̀yìn. Ẹ̀jọ̀, nítorí náà, ẹ jẹ́ ká jọ̀wọ́ àwọn ibi fọlọ́ wọn. Ẹni tí tó bá yẹ kó pátápátá, ẹ jẹ́ ká jọ̀wọ́ tó Ọlọ́run ọba aláàánú. Ẹ jẹ́ ká fi ìdájọ́ lẹ́kọ̀ọ́ lọ́wọ́, torí ìdájọ́ Ọlọ́run.
Ó tún tún sọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mi ò fẹ́ kẹ́ ní àti ìṣòro fún bóyá bí threat àti bóyá bí ara ọkọ̀ ìṣòro threat mi, èmi mo wá láti inú ọkùnrin mo yọ̀ǹda fún wọn, mo lè yọ̀ǹda fún Ọlọ́run ọba ibi ẹjọ́ láàrin àti wọn. Ọlọ́run ní Ọlọ́run dẹ̀ ní Ọlọ́run dẹ̀ ní àwọn yẹn. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi wọ́n lẹ́kọ̀ọ́ lọ́wọ́ tí wọ́n lọ́wọ́ lòdì lọ sí wọn. Ẹ jẹ́ kí kí ìyá mi lè fi ẹ̀rọ ẹjọ́, nítorí Ọlọ́run, torí ọkùnrin ìyá mi kò lè ní ìkùn kò ní wọ́n ní lẹ́nu ẹ̀mí náà lẹ́yìn. Ọlọ́run lọ fún aláàánú sí mi kí n lè sọ fún ìyá mi.
Àṣẹ.
Ẹjọ́, ẹ ṣàánú mi, ẹ bẹ́ẹ̀ ni Ọlọ́run bá bẹ̀ mí.
Wàá gbọ́dọ̀ Ó tún kúnlẹ̀.
Ẹjọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yọ́ Nàìjíríà, ẹ jẹ́ orílẹ̀, ẹ jẹ́ ká fi justice sílẹ̀, ẹ jẹ́ ká lé progress mi.
Ó tún sunkún.
Ṣé rí ẹ̀yin afẹ́ gba owó jáde lọ́wọ́ wọn, ẹ̀yin wọ́n lọ sílé ẹjọ́. Ẹ jẹ́ ká fi wọ́n sílé ẹjọ́ Ọlọ́run ọba. Ẹ jẹ́ kó Ọlọ́run ọba ṣe nǹkan, ẹ jẹ́ ká tiẹ̀ kú sí Ọlọ́run láàrin yìí.
Allahu
Bóyá mo bá jẹ̀bi wọn, bóyá wọn jẹ̀bi mi, ẹ jẹ́ ká tiẹ̀ jọ jẹ́ ká jọ òkú wọn sá.
Mo bẹ̀ yín, àtẹ̀yìn àgbàlagbà, àtẹ̀yìn Kìrìsìtẹ́nì, àtẹ̀yìn mùsùlùmí. Kódà àtẹ̀yìn tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ wọn, tẹ́ ẹ jẹ́ pé ẹ̀yìn mi ni gbogbo yín wà. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́. Torí Ọlọ́run ọba ni.
Wásílà tún kúnlẹ̀, ẹ bá wa bẹ̀bẹ̀.
Ẹ jẹ́ ká gbàgbé nípa àwọn olóòlù. Mo mọ̀ pé lè ràn mí lọ́wọ́ tí ò ní sí pé ẹyin alọ́ ń gbìjà, alọ́ ń bá wọn lóòlù. Mo rò pé nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi ni.
Bá wa ṣe.
Ẹ kà wọn lóòlù lẹ, ẹ jẹ́ kí ká fèsì ayé ìsinmi gẹ́gẹ́gẹ́gẹ́. Gbogbo nǹkan bá fẹ́ fi bá wọn jà yẹn, ẹ fi ran èmi lọ́wọ́, èmi náà lè ràn ìyá mi lọ́wọ́. Bí ilẹ̀ sílẹ̀.
Ṣe pé àwọn tó wà nínú ilé yẹn, wọ́n ti Wásílà kókó máa sọ̀rọ̀ pé you will see how these people, they need help. Eléyìí mo fi ṣàwàdà o, mi fi ṣàwàdà. You will see that Wasila and her family, they need help. Ẹ wo ibi tí wọ́n ń gbé, ẹ wo asbestos yẹn, gbogbo ẹ ti já. Ẹ pé èèyàn kan, bóyá ìyá ẹ̀ ni, bóyá ìyá ìyá ẹ̀ ni, ẹ pé wọ́n ń sọ̀rọ̀ sílẹ̀ pé kó máa tẹnu mọ́ wípé ẹ ràn òun lọ́wọ́, ẹ bá wa help ẹ̀. A ti rí ẹlẹ́hàá tó bọ́ pàǹtì ní títì torí 20,000, torí ₦20,000 tí àwọn tó máa ń ṣe comedy ní tó bá lè bọ́ pàǹtì, ó dẹ̀ bọ́ pàǹtì torí 20,000. Irú ẹlẹ́hàá yẹn, tó bá mú wọ kọ́nà, tó bá ní kó yọ̀dí, ṣé kò ní yọ̀dí? Tó bá fún ní 10,000, máa yọ̀dí. Bọ̀bọ́ yẹn bí kékeré tẹ fi bọ́ pàǹtì torí 20,000 ní títì, ó láwọn ọmọ máa jẹun. Wásílà ọmọ dáadáa ni ó, nítorí ìyá òun. Bá wa ran Wásílà lọ́wọ́, ẹ̀jọ́, ẹ bá wa ran Wásílà. Ọ̀pẹ́ ìwé mi sìn, èmi ti fo fence, mo ti lọ join àwọn ọlọ́sùn, mo ti lọ join àwọn ológun, mo ti di èṣù wuyì, Ṣàngó wuyì, Ọbàtálá wuyì. Kí Wásílà tó wá di Ifá wá sílé, because àwọn yẹn ti fún lórúkọ ní comment section o. Ẹ bá mi tún kinní yẹn kọ kí n ta Ifá wá sílé. Ẹ bá mi tún Ifá wá sílé yẹn kọ. Ẹ bá mi tún Ifá wá sílé yẹn kọ kí kó tó di Ifá wá sílé. Ẹ̀yin àfà, ẹ tètè help ẹ nísìnyí o, because orí èmi nísìnyí bàtẹ́ ẹ fẹ́ já okùn ẹ̀mí mi, mo di èṣù wuyì. Ọ̀ṣun ah, TJ ní Yorùbá wuyì, hope you are not trying to help this girl. Help ta ni? Help ẹ̀ tó bú olóòlù, help ẹ̀ tó lọ wo olóòlù, help ẹ̀ tó sọ pé olóòlù gba 400,000 lọ́wọ́ òun. Ah no, àwọn àfáà náà máa help ẹ̀, àwọn àfáà náà máa help ẹ̀. Ògún wá sílé, òṣè Ifá wá sílé, Ògún wá sílé, Ọ̀ṣun wá sílé. Wọ́n ti ń fún wá sílé lórúkọ àwọn oníṣẹ̀ṣe. Ẹ̀yin àfáà, ẹ jẹ́ kí n sáré jà yín sí i. Ṣẹ̀rí àwọn oníṣẹ̀ṣe tó wà ní orí YouTube Yorùbá Wuyì, wọ́n burú gan. Ọlọ́run, wọ́n ti ń fún lórúkọ ní ó máa jẹ́ Ifá wá sílé, Ṣàngó wá sílé, Ògún wá sílé, Ọya wá sílé. Ọwọ́ àwọn oníṣẹ̀ṣe bá bà tán rárí Ṣàngó fún Ifá wọlé, tí wọ́n rárí òòṣà fún àwo lọ nìyẹn. Ẹ tún ti di -1 díẹ̀ díẹ̀ lẹ wo ẹ máa lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Wá sí láti sọ̀rọ̀ jàre, ọmọlọ́mọ.
Ṣé rí ẹ̀yin afẹ́ gba owó jáde lọ́wọ́ wọn, ẹ̀yin wọ́n lọ sílé ẹjọ́. Ẹ jẹ́ ká fi wọ́n sílé ẹjọ́ Ọlọ́run ọba. Ẹ jẹ́ kó Ọlọ́run ọba ṣe nǹkan. Ẹ jẹ́ ká tiẹ̀ kú sí Ọlọ́run láàrin yìí. Bóyá mo bá jẹ̀bi wọn, bóyá wọn jẹ̀bi mi, ẹ jẹ́ ká tiẹ̀ jọ jẹ́ ká jọ pè wọ́n sà. Mo bẹ̀ yín, àtẹ̀yìn àgbàlagbà, àtẹ̀yìn Kìrìsìtẹ́nì, àtẹ̀yìn mùsùlùmí. Kódà àtẹ̀yìn bẹ́ẹ̀ darapọ̀ mọ́ tẹ́ ẹ jẹ́ pé ẹ̀yìn mi ni gbogbo yín wà. Mo bẹ̀
Wásílà, ẹ pé Wásílà sọ ń bẹ̀ yẹn, ẹ tó bá mọ̀ nǹkan tí Wásílà ń try sọ ń bẹ̀ yẹn, ó ní àtẹ̀yìn mùsùlùmí, àtẹ̀yìn kìrìsìtẹ́nì, àti ẹ̀yin tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ wọn. Àti ẹ̀yin tí ẹ̀ darapọ̀ mọ́ àwọn wo ni Wásílà ń try àti pè níbẹ̀ yẹn? Ẹ̀yin kìrìsìtẹ́nì, ẹ̀yin mùsùlùmí, àti ẹ̀yin tí ẹ̀ darapọ̀ mọ́ wọn. Wásílà túbẹ̀ yẹn sọ, because èmi mo máa ń farabalẹ̀ gbọ́rọ̀ gan. Tún sọ jàre.
Ẹ jẹ́ ká fi wọ́n sílé ẹjọ́ Ọlọ́run ọba.
Olóòlù wá sílé.
Ẹ jẹ́ kó Ọlọ́run ọba ṣe nǹkan. Ẹ jẹ́ ká tiẹ̀ kú sí Ọlọ́run láàrin yìí. Bóyá mo bá jẹ̀bi wọn, bóyá wọn jẹ̀bi mi, ẹ jẹ́ ká tiẹ̀ jọ jẹ́ ká jọ
Olóòlù wá sílé, ọmọ pẹ́.
Àtẹ̀yìn àgbàlagbà, àtẹ̀yìn Kìrìsìtẹ́nì, àtẹ̀yìn mùsùlùmí. Kódà àtẹ̀yìn bẹ́ẹ̀ darapọ̀ mọ́ tẹ́ ẹ
Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀ darapọ̀ mọ́ tẹ̀ wà lẹ́yìn.
Mo rọ̀ yín, ẹ jọ̀ọ́. Torí Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Ẹ jẹ́ ká gbàgbé nípa àwọn olóòlù. Mo mọ̀ pé lè ràn mí lọ́wọ́ tí ò ní sí pé ẹyin alọ́ ń gbìjà, alọ́ ń bá wọn lóòlù. Mo rò pé nǹkan tẹ́ lè ṣe fún mi ni. Ẹ kà wọn lóòlù lẹ. Ẹ jẹ́ kí ká fèsì ayé ìsinmi gẹ́gẹ́gẹ́gẹ́. Gbogbo nǹkan bá fẹ́ fi bá wọn jà yẹn, ẹ fi ran èmi lọ́wọ́, èmi náà lè ràn ìyá mi lọ́wọ́. Bí ilẹ̀ tó lè ran àwọn èèyàn míì náà lọ́wọ́.
Káwọn náà lè mọ̀ wípé táwọn ṣe fún mi, àwọn sí mi débi oríire ni. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́.
Káwọn lè mọ̀ wípé nǹkan táwọn ṣe fún mi lásìkò táwọn ṣe, àwọn ṣe tàwọn, àmọ́ Ọlọ́run jẹ́rìí agbára rẹ̀. Mo fẹ́ kẹ́ jẹ́rìí agbára nínú ayé mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ ká fi ogun sílẹ̀, ẹ jẹ́ ká ní progress, ẹ jẹ́ kí ẹ sìn mí débi ìṣeré, ẹ sìn mí síwájú, ẹ jẹ́ kí n ráàánú gbà lórí ayé, lórí iṣẹ́ káwọn olùlẹ̀ sáyè fún
Kí tó continue láti máa play ẹ lọ, ẹ bá wa tẹ thumb up lórí show, ẹ bá wa power tap. Nikki, send your request, let me bring you up. So ẹ máa gbé àwọn tó máa tẹ máa gbé wọlé, because mo fi fẹ́ bẹ̀rẹ̀ àti máa gba call wọlé nísìn. But ẹ bá wa tẹ thumb up lórí show, ẹ bá wa like ètò yìí. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wetin happen? Asao, asao, asao. Ẹ yẹ kí n wo thumb up tó wà lórí show yìí. Ah, ẹ má yẹ ká wojú ara wa o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èrò pọ̀ lórí show yìí, bá wa tẹ thumb up lórí ẹ̀. Ẹ bá gbádùn kan tá à ń ṣe, tẹ bá gbádùn kan tá à ń ṣe, comment tí gbogbo yín comment kò jẹ́ kí ẹ rántí tẹ thumb up. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Wásílà ọmọ pẹ́, ọmọ pẹ́, máa pílẹ̀ tán fún yín o. Wásílà ọmọ oró, ẹ bá wa ṣí GoFundMe, ẹ bá wa ṣí GoFundMe fún Wásílà. Wásílà ọmọ oró, ẹnìkan ní kó bá wa ṣí GoFundMe. Mo fẹ́ pin ní GoFundMe yẹn ni òmìnira comment yẹn mọ́, ó ti lọ sókè. Lè bá wa tún kọ, ẹ ṣí GoFundMe fún Wásílà. Wásílà ọmọ pẹ́, ọmọ pẹ́, ijó ẹ̀dà. Wásílà ọmọ oró, ọmọ oró yá. Wásílà gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́, ẹrù ọmọ ẹrù, gentle lady ní mí, èmi kì í ṣe fighter o. Wàláì, Wásílà ti gbá àwọn ṣòṣò. Orin ìyàwó Sàláwà Àbẹ̀ní mo fẹ́ kọ o. Kinní kan ó ń yí mi lójú, alágbárí lọ̀gá amúgùn múgùn òrọ́wọ́ mú o. Wásílà, àwọn fowó múgùn jàró sọ, àwọn fowó múgùn jọ fàdá, àtúnfowó múgùn ṣàlùbáríkà. Wásílà, àwọn fowó múgùn ṣàlùbáríkà o, àtúnfowó múgùn ṣàlùbáríkà. Kíní kan ó yí mi lóun máa fẹ́ mi, ó yí mi lódù. Màmá mi lónìí lọ́ọ̀yà, bàbá mi lónìí justice. Ṣé wọ́n lágbárí lọ̀gá àmúgùn? Wásílà múgùn òrọ́wọ́ mú o. Wọ́n máa gbowó Sáwọ́dí kí wọ́n náà gba percentage. Àwọn fowó múgùn jàrò sọ, àwọn fowó múgùn jọ fàdá, àtúnfowó múgùn ṣàlùbá. Ò gbà kílíkílí kílíkílí kílí, ò gbà kélé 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 kélé, ò gbà sàn kálákálá, ò gbà sàn. Àti gbà gbòòrò, mo ti gbá. Ọlọ́run bá ṣàánú fún mi. Ẹ bá wa like ètò yìí, ẹ bá gbádùn fàájì tá à ń ṣe. Wá sí sọ̀rọ̀ sókè ọmọ ọpẹ́.